Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, aláàánú jùlọ, mo wá dúpẹ́ ni. Mo ní ẹ ṣé bàbá mi, olóore ọ̀fẹ́ jùlọ, mo wá dúpẹ́ ni. Ẹ ṣé bàbá mi, Ọlọ́run tí ò gbowó afẹ́fẹ́, mo wá dúpẹ́ ni. Ẹ ṣé bàbá mi, tí ń fún mi ní jíjẹ, mo wá dúpẹ́ ni. Ẹ ṣé bàbá mi, tí ń wò mí sàn nínú àìsàn mi gbogbo, mo wá dúpẹ́ ni. Mo ní ẹ ṣé bàbá mi, tó ń ṣàánú mi lójoojúmọ́, mo wá dúpẹ́ ni. Ẹ ṣé bàbá mi, tí ń tọ́jú mi, mo ní mo wá dúpẹ́ ni. Mo forí balẹ̀ fún ọ, mo rá bàbá fún ọ, Ọlọ́run mi, mo wá yìn ọ́ lógo ni. Mo ní ẹ ṣé bàbá mi, ayérayé, mo wá dúpẹ́ ni o. Ẹ ṣé arúgbó ọjọ́, àgbàlagbà oyè, mo wá dúpẹ́ ni. Èmi ò rẹ́hun fáyọ̀ bí òṣọpẹ́. N ò sì wá létí ẹjọ́ wẹ́wẹ́ mọ́. Kí n sáà mọ̀ dúpẹ́ ni. Àwọn bàbá mi olórin kan wọ́n mọ̀ kọrin, wọ́n ní kí n sáà máa dúpẹ́ ló tọ́, kí n sáà máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n sáà máa dúpẹ́ ló tọ́. Ó sì bá ń kọ́, káwa sáà máa dúpẹ́ ló tọ́,
ká ṣá máa dúpẹ́ ló yẹ, ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣá máa dúpẹ́ ló tọ́.
Ẹ ohun torí ẹ̀ la ṣe ń dúpẹ́ tá a sì tún wá ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ ti tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀lúwa ṣe ńlá fún mi aláṣàkẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ sì ṣe rí ojú èkejì mi lẹ́ẹ̀kan, òun tún gbọ́dọ̀ mọ̀ sọ pé ó wà níbí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí ojú rẹ̀ àti mú mùgbẹ̀mùgbẹ̀ ijó ọpẹ́ ká pé ká máa dúpẹ́.
Bẹ́ẹ̀ ni. Ká máa dúpẹ́ ni ọpẹ́ olóore.
Ó yá, kí wọn náà wá bá ń fi ẹnu rẹ̀ mọ́ dúpẹ́.
Ọpẹ́ olóore àdá ìdá tán.
Bẹ́ẹ̀ ni.
Ah, bí gbogbo orí wa bá jẹ́ kìkìdá hàn.
Kò tó láti dúpẹ́.
Àti ẹ̀ bó tiẹ̀ wù wá ká máa fi òní fọ̀túnla, ká máa fi Torí pé a ṣì wà lórí ìpẹ̀lẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí kó lè kókókókó bí ojú ẹja lórílẹ̀‐èdè, ọpẹ́ náà la ó máa dá.
Kò tó láti yin bàbá. Ọpẹ́ ni o.
Lórí àdúrà wa wà ní pé ẹnu ọpẹ́ wa báyìí
Kò ní kan.
Ọlọ́run ò sì ní da ẹbọ ọpẹ́ wa, kò ní dà lù wá láyà.
Ní dà sí wa láyà.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ ọjọ́ tòní. Ibà gbogbo àgbààgbà pátápátá bá a ṣe máa ń kí yín, ẹ jẹ́ ojú wa ṣe o, ẹ jẹ́ ó yẹ wá kó má yẹ̀ lẹ̀ o. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, Oǹdó òkè àgbà àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, lókè àgbà àkókò dúdú Yẹmi lórúkọ bàbá tó bí mi lọ́mọ, èmi láya wọn ló mú Èkìtì. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí.
Wọ́n ní ẹ káàbọ̀, ẹ kúlé là ń kára lé, ẹ kú ọ̀nà là ń kárọ̀ èrò ọ̀nà náà ni àwa náà tún ń kí yín pé ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ èní. Àlejò wa tá jọ sọ̀rọ̀ lénìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí nínú ilé àgọ́dọ̀ wa. Ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nítorí pé ọlọ́tọ̀ ìyẹn pé tòun ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ní titọ́lú, ọ̀tọ̀ ní titọ́lù.
Titọ́lù, titọ́lù wò.
Bẹ́ẹ̀ ọ̀tọ̀ ní titọ́lù Tọ́lù. Wọ́n tún pé ọ̀tọ̀ ní titọ́lù wò. Ẹ̀hẹ́n. Àrà ọ̀tọ̀ náà ni ètò tèmi yóò bá dé. Ṣùgbọ́n kó tó wá di pé ẹ máa rí ojú àlejò wa tá a mọ̀ sísọ ní ojú eegun. Ọ̀rọ̀ mọ́ràn kékeré tá a máa fi síra wa létí, òun la pàkúrẹ́ ẹ̀ ní Ṣàwárí
ara rẹ. Ṣàwárí, ṣàwárí.
Ṣàwárí ara rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa a ti ẹ̀ ṣetán láti ṣàwárí ara wa, a sì ń rún pa.
À ń retí miracle.
À ń retí ìyanu.
Ìyanu òjijì.
Ìyanu tó sì jẹ́ pé ń bẹ lápò wa.
Lápò tó kún bẹ́ẹ̀, tó jẹ́ pé wàá máa ṣe àhá, àṣó wà lára mi.
Ó wà lára ẹ, ó wà lọ́wọ́ ẹ.
Èèyàn kan kọ̀wé kan lọ́jọ́ kan ní "It's in you" kan tó ń wá kiri.
Bẹ́ẹ̀ ni.
Ara ẹ ló wà.
Ó wà láwọ̀ rẹ, ó wà lára ẹ, ó wà lọ́pọlọ ẹ.
So ó wà lára ẹ gan, kì í ṣe èbú. Ó depend lórí ohun tí wọ́n bá ń gbé kiri.
Bẹ́ẹ̀ ni o. Tó gbọ́ táwọn nǹkan yóò pé ń gbá lára.
Ẹ́ gidi.
Ń gbá, ń gbá, ń gbá. Irú èmi báyìí bẹ́ẹ̀ bá ń sọ pé kí n sọ̀rọ̀, ń gbá lára.
Gidi gan, ó wà ńlẹ̀ bíi ti wèrè kan pọ̀ lẹ́rẹ̀kẹ̀rẹ̀kẹ̀.
Ń gbá lára wa. Ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ làwa ń sọ jẹun. Kí àwọn á pé kí ni ń gbá ni o.
Ó wà, àfi bí ẹni gbé epo ata ọ̀fadà.
Ń gbá lára wa.
Bí bẹ́ẹ̀ kéèyàn kan máa sọ fún Wáídì sí pé ó wà lára ẹ̀. Àti handle kámẹ́rà ni.
Ẹ ó sì wà lára
Gbogbo kámẹ́rà ilé iṣẹ́ yìí ti Wáídì rí. Ẹ máa wo kámẹ́rà mi o. Ẹ má talu kámẹ́rà mi o. Ẹ má ṣe kíní kan mọ́ kámẹ́rà.
Nítorí tó bá ṣe àwárí ara ẹ, ó máa wúlò fún ara ẹ gangan náà ló máa wúlò fún.
Kò wá sí ẹni tọ́lọ́run ò fún lẹ́bùn yẹn gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bùn kan ni kìkì kó mọ̀.
Kó kàn dá mọ̀.
Nígbà kan la tún gba àlejò kan. Tálejò yẹn sọ pé òun ò kọ́ irun ṣíṣe, kò dẹ̀ sí irun tí ò lè ṣe. Torí ó ṣàwárí ara ẹ̀ ni.
Ó ṣàwárí ara ẹ̀. Gbogbo ẹ̀bùn kẹ́bùn tí ó wá rí, gbogbo àwọn ẹ̀bùn yìí, wọ́n á ti rọra máa jẹyọ o.
Díẹ̀ díẹ̀.
Wọ́n á rọra máa jẹyọ o. Ṣùgbọ́n bóyá kí n sọ pé ẹlòmíì ọ̀lẹ.
Àbí àìlákìyèsí ni.
Àbí àìlákìyèsí.
Àìfiyèsí.
Ló máa ń fà á tí wọn kì í lè fi ṣàwárí ara wọn dáadáa. Ọ̀lẹ ni mo tiẹ̀ máa mú jù. Nítorí pé ẹlòmíì á wò pé, ṣebí mi mọ̀ ṣe, ṣebí mi mọ̀ ṣe dójú àmì. Nígbà tó ti mọ̀ pé mo ní ẹ̀bùn yìí kò dójú àmì, wà á jẹ́ wá gbéra láti tọ àwọn tó ní ìmọ̀ nípa kíní yẹn lọ.
Wá ìmọ̀ sí Ohun tó tiẹ̀ pa ẹnìkan kú náà, àwọn èèyàn kú náà ni pé láti má bẹ̀rẹ̀ rárá. Ṣé o mọ̀ pé a fi ṣe kíní wa lẹ́ láti má bẹ̀rẹ̀ rárá. Mi ò mọ̀ dójú àmì. Ìwọ tí ẹ sì bẹ̀rẹ̀ rárá. Sì bẹ̀rẹ̀ ná. Bóyá wà wá ṣe eventually mọ̀ dójú àmì o.
Àbí ò ní mọ̀ dójú.
Àbó ò ní mọ̀. Ẹlòmíì náà dẹ̀ lè ní òun ò mọ̀ rárá o, òun ò mọ̀ délẹ̀ o, kóun fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọ̀lẹ àti túnfin désàlẹ̀ ìkòkò yẹn á máa ró lójú.
Ọ̀lẹ ni. Á wá jẹ́, ọ̀lẹ nìyẹn.
á wá jẹ́ pé kó dàbí pé kò mọ̀ ṣe.
Gbogbo atótónu wa lórí ètò lóore ni òun náà ni pé ẹ jẹ́ ká máa ṣàwárí ara wa, kí ó lè bá dẹ̀ wá lọ́rùn náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo, ló ti sọ̀rọ̀ ẹ̀ di fine bara. Tọ́lọ́run sì fi ẹ̀bùn bàtàbàtà tó lè máa pa owó sórí tábìlì fún.
Embodiment of talent.
Ṣùgbọ́n nígbà tí ò ṣàwárí ara ẹ̀, tí ò mọ̀ pé ohun tó lè dowó fún mi wà nínú àgọ́ ara mi, ó wà nínú ọpọlọ mi, a máa rùn pa kiri, wà á máa fẹsẹ̀ gbálẹ̀. Bó bá dé wọ́n ní ẹ̀rí lágbájá tí ń bọ̀, ẹ jẹ́ lọ tilẹ̀kùn. Bọ́n bá rí telephone call ẹ, wọ́n á pé, "Owó ló fẹ́ tọrọ."
Ẹ gbé sí silent àbí ẹ gbé kẹ́ sọ pé mi sí nílé.
Ìwọ tí Ọlọ́run dá ohun tó dáa mọ́, ẹ jẹ́ ká ṣàwárí ara wa, ká má bàa di ẹni yẹ̀yẹ́, ká má bàa di ẹni yẹpẹrẹ láwùjọ. Ẹ jẹ́ ká lọ wo orin àlejò mi kan ní kòpẹ́kòpẹ́ yìí tí à ń pè ní Godfrey T. Godfrey T, tó fi bá orílẹ̀-èdè Nàìjíríà, tó fi bá wa sọ̀rọ̀. Ká lọ wò ó, ká fi fẹsẹ̀ rájò. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú pẹ̀lú àlejò wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò lóore ní. Èmi pẹ̀lú èkejì mi.
Ó ga.
Náà la jọ wà níbí.
Agbàlejò pàtàkì.
A sì tún wá ti gbàlejò. Irúfẹ́ àwọn ojú tẹ̀ máa ń sábà rí pẹ̀lú wa, tí àwa dẹ̀ máa ń fẹ́ gbé lálejò.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé àwọn ni ọ̀rẹ́ tiyín.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn bẹ́ẹ̀ lẹ̀yin rí lójoojúmọ́.
Lójoojúmọ́.
Ẹ dẹ̀ máa ń fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bóyá kí n má sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn kì í láǹfààní àti bá irú àwa pàdé láti lè wá sọ oríṣiríṣi nǹkan tó so mọ́ iṣẹ́ ọwọ́ wọn.
Ìrírí tó so mọ́ iṣẹ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Gbogbo ilé ńkọ́?
Ó ga.
Ó wà o.
Ṣé wọ́n ní ẹ mọ̀ kí wa?
Wọ́n ní a máa kí gbogbo yín o.
Olúwa ṣeun.
Lálàáfíà la bá yín o.
Àlàáfíà lẹ bá wa.
Àlàáfíà la wà.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti wà ní àlàáfíà ní àyè náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni, àwọn èèyàn mọ̀ mí sí, orúkọ mi Adégbà Agbowórin.
Adédìgbà.
Agbowórin.
Agbowórin.
Tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ mí sí gbajúgbajà, mo dẹ̀ ń ta ẹran. So iṣẹ́ mi dẹ̀ ń lọ ní lẹ́sọ̀lẹ́sọ̀. Ẹran ni mò ń fi ṣe iṣẹ́ òwúrọ̀ mi, iṣẹ́ òòjọ́ mi. Mo fi ń bọ́ ìyàwó mi, mo fi ń bọ́ ọmọ.
Ẹ fi ń bọ́ ọmọ. Ẹ ní orúkọ tí yín ní Adédìgbà Agbowórin.
Agbowórin.
Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn mọ̀ yín sí Agbowórin ẹlẹ́ran.
Agbowórin.
Agbowórin ẹlẹ́ran. Ah, owó wọlé tọ̀ wá wá Àbórí kọlá, èèyàn ṣe é fojú di o.
Small but mighty.
Àṣé pé Agbowórin sì máa wọnú studio wa bá wa.
Tó máa gbowó tó máa rìn.
Tá máa máa retí pé àwọn tó posh o ní ó gbowó wá o, ní ó ṣe o. Bọ̀dá ìgan tún wá posh ìgan ojú wọn gan. Àfi bíi ti Kevin Clare.
Ah ah.
Wọ́n tún wá Ọlá, wọ́n gbé bá ọgbà kó àpò kọ̀ọ̀kan rún gbà wọlé.
So ń wá èmi ni. Bọ̀dá Agbowórin gangan.
Ó ti yé mi.
Má jẹ́ kó lè lọ dá bọ̀dá Agbowórin lọ́nà.
Ó lè rí dá wọn lọ́nà.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ṣé lẹ́yìn iṣẹ́ alápatà tí àwọn èèyàn máa ń mọ̀ sí ẹlẹ́ran, ṣé kò sí iṣẹ́ mi tẹ̀ tún máa ń ṣe mọ́?
Ẹ bọ̀, gbogbo iṣẹ́ náà ni mo lè ṣe. Ká ṣe nǹkan wáyà inú ilé, mo mọ̀ ń pa rẹ̀. Mo dẹ̀ mọ̀ ń pa business, mo ṣe, mo ta building materials.
Ẹ̀ ń ta building materials.
Ó túmọ̀ sí pé ẹ mọ̀ ń pa ká ṣe wiring iná.
Wáyà inú ilé, Kí generator bàjẹ́, kí n ṣe fúnra mi. Mi ò lẹ́ni tí ń bá mi ṣe.
Ah ah.
Fúnra mi máa ṣe nǹkan.
Láì kọ́ṣẹ́ generator repairer.
Ẹ bọ̀, ayé náà la ti bá ṣẹ́.
Ah ah, ayé la ti bá ṣẹ́.
Àmọ́ alátọ̀run.
Ayé la ti bá ṣẹ́.
Àmọ́
Ẹ jẹ́ ń padà, a máa, ẹ ní ẹ tún máa ń ta building materials. Ẹ jẹ́ ń ṣe gbé àwọn yẹn tì sí ẹgbẹ́ kan náà. Nítorí iṣẹ́ alápatà yìí tẹ̀ ń ṣe, làwa ṣe gbé yín wá sórí ètò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín náà máa ń ní ká gbé irú àwọn oníṣẹ́ ọwọ́ bíi ti yín báyìí, ká gbé wọn wá, àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ béèrè ránṣẹ́ sílẹ̀ fún yín tẹ máa dáhùn. Ṣùgbọ́n tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ à ń ṣe iṣẹ́ alápatà, iṣẹ́ kátàkárà, iṣẹ́ ẹran tí à ń jẹ, ó ti tó bí ọdún mélòó?
Tí a bá ní ká wò ní méní méjì, ọjọ́ ti pẹ́. Torí tí mo fi kọ́ṣẹ́, mo bí almost 10 years kọ́ṣẹ́.
Ẹ́?
10 years.
Ẹ fi ọdún 10 gbangba kọ́ṣẹ́. Kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀, kọ́ṣẹ́.
Iṣẹ́ ẹran.
Iṣẹ́ ẹran, mo dẹ̀ ti marry.
Ẹran pípa.
Ẹran pípa, ẹran ìṣó, ẹran kára màlúù ààyè live, kára màlúù ààyè, kára gbogbo ẹ̀, a fi kọ́.
10 years.
Lórí.
Ah ah, ò ní panu dé.
Tẹ́ dẹ̀ ti níyàwó lọ́mọ.
Mo dẹ̀ ti marry nígbà yẹn.
Ẹ̀hẹn. Tẹ́ ti wá ń ṣe, tẹ́ ti wá gbà yọ̀ǹda, tẹ́ ti dá dúró tó tó ọdún mélòó?
Ó ti, ìgbà tí mo ti ń ṣe ní ìsìn, ó ti lọ bí ká ní ká tó mú kúrò, ká tó dínkù, lọ bí 15 years.
15. Márùndínlógún.
Ó túmọ̀ sí pé lẹ́nu iṣẹ́ alápatà yìí báyìí, àti tẹ́ fi kọ́ṣẹ́, àti ìgbà tẹ́ ti gbà yọ̀ǹda, ó ń lọ bí ọdún 25.
Bẹ́ẹ̀ni.
25 years. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nídìí iṣẹ́, kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́
Torí ohun tó dẹ̀ tó kàn nìyẹn.
Kí lẹ ṣe bára yín dé? Ẹ sọ fún wa lẹ́kùnrẹ́rẹ́ bí iṣu ṣe kún, bọ́bẹ̀ ṣe pa, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sí iṣẹ́ òun, bẹ́ẹ̀ ṣe bára yín díẹ̀.
Ní èmi tẹ́ ń wò yìí, Ìbàdàn ni mo ti jíjí òwúrọ̀.
Ìbàdàn Mèsì ọ̀gọ̀.
Ìbàdàn ni mo ti ń ṣe iṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìgbà tí Ọlọ́run dẹ̀ dé, a tún lékòó náà láti wá ṣe. So ìgbà tó dẹ̀ yá, mo rò pé jẹ́mi náà gbé ń jura mi nù kí n fúnra mi síbi, fúnra mi, mo fúnra mi síbi iṣẹ́ tí mo dẹ̀ kọ́ṣẹ́. Nígbà mo ti freedom náà fúnra mi náà, mo ṣe freedom fún ara mi. So,
Níbo lẹ ti ṣe freedom yẹn?
Mo ti ṣe freedom l'Ékòó níbí báyìí.
Èkó lẹ ti ṣe. Nígbà tẹ wà ní Ìbàdàn yẹn, ṣé ọ̀dọ̀ bàbá yín àti màmá yín lẹ ń gbé ni?
Tá bá ní ká wò ó ti pẹ́ tí mo ti sọra mi nù. Nígbà tí mò ń lọ school náà, tí mò ń lọ school, fúnra mi náà ni.
Ní alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀ kọ́, secondary school.
Secondary school.
Èmi náà mo hustle láti lọ, láti ṣe anything. Bẹ́ẹ̀ náà mo ti ń mú tọ́kọ́bọ̀ fún àwọn tí ó bí mi, ìyá àwọn òbí mi nígbà yẹn. Báwo tó wá wò pé, ààyè yìí ò sí tó bẹ́ẹ̀ mọ́, gbé mi náà lọ sí ibòmíì kí n lọ kọ́ṣẹ́. Mo dẹ̀ kọ́ṣẹ́ nígbà yẹn.
Ọlọ́run dẹ̀ ṣe àrí jẹ, àdẹ̀ rọ́wọ́ mú.
Iṣẹ́ wo lẹ kọ́ ńgbà yẹn?
Ní Èkó níbí náà mo ti kó, ìgbà tí mo kó, ìgbà tí mo wà ní Ìbàdàn náà mo kọ́ iṣẹ́ ẹran ní Èkó níbí.
Iṣẹ́ alápatà náà wọ́n ń sọ. Iṣẹ́ tí, ìdí tí, ìbéèrè tí mo tiẹ̀ fẹ́ béèrè ni pé kí lẹ rí tẹ fi lọ ṣe iṣẹ́ alápatà? Ṣé ẹ fẹ́ràn iṣẹ́ yẹn nínú gbogbo iṣẹ́ tó wà?
Nínú gbogbo iṣẹ́.
Bí pé mo fẹ́ràn rẹ̀ náà. Nítorí mo mọ̀, mo máa ń rántí ìgbà kan, daddy mi máa sọ fún mi pé wà mo lọ school, nítorí mo burú. Wọ́n máa sọ pé ìdí iṣẹ́ ẹran làwọn lọ jù mí sí nígbà yẹn. Mo máa sọ pé èmi kọ́, Ọlọ́run má jẹ ń ta ẹran nígbà yẹn. So, ìgbà tí èmi náà wá padà dé sí tí mo rí pé mo ti bọ́ bí iṣẹ́ yẹn, tí mo ti tọkọ̀ jẹ́ ń sign, mo dẹ̀ sign nígbà yẹn, mo dẹ̀ fojú sí i. Torí ọ̀pọ̀lọpọ̀ ìrírí mo rí nígbà tí mo wà níbi iṣẹ́ ẹran.
Ẹ máa sọ díẹ̀ náà fún wa.
Ah.
Èmi ò tiẹ̀ tí ì fẹ́ lọ síbẹ̀.
Tí n bá ní kí n tẹnu bọ̀rọ̀.
Ẹ tí bọ̀. Ìdí tí ẹ máa fi tẹnu bọ̀rọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé tí wọ́n dàbí tiyín báyìí, tí wọ́n tí ẹ rí àwọn nǹkan tẹ́ ẹ rí, àwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fẹ́ tẹnu bọ̀ yìí, tí wọ́n ń wò pé àbópin ayé ló dé ni,
Bẹ́ẹ̀ni. Ló dé ni.
Bẹ́ẹ̀ni.
àbí àwọn ò ní ṣe iṣẹ́ yẹn mọ́ ni. Ṣùgbọ́n tí wọ́n bá lè kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lára yín, wọ́n á wò pé òpin ayé kọ́ ló dé. Nǹkan tó mú agbówórìn tó fi jókòó lórí tẹlifíṣàn.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àná ti yàtọ̀ séni.
Ó ti yàtọ̀ séni o, ó ti yàtọ̀.
So, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Nítorí nígbà yẹn tí mo rántí, mo kọ́kọ́ wà ní ọjà yẹn, mo bá ẹnìkan ṣiṣẹ́. Ìyẹn báyìí tí n bá bá kiri ẹran, tí n bá kiri ẹran, kò ní, wá ló ń bá mi fowó síbi alájọ. So mo sá rí pé bí oṣù mẹ́ta, oṣù mẹ́ta pé mo ní wọ́n bá ń kówó, mo ò kówó fún mi ní ìgbà yẹn.
Kò sówó kankan.
So mo dá kúrò lọ́dọ̀ ẹni, mo bọ́ sí ọ̀dọ̀ ọ̀gá tí ó ṣe freedom fún mi tó jẹ́ pé mo kọ́ nígbà tí mo wà níbẹ̀ náà, mo rí ìrírí, ojú mi rí nígbà yẹn.
Ẹ ṣáwo díẹ̀ lára ìrírí tẹ rí nígbà tẹ́ ń kọ́ṣẹ́.
So ní ìrírí rẹ̀ ni pé iṣẹ́ ẹran ojúmọ́ mi, mo tún sá lọ díẹ̀. Mo lọ bá wọn ṣe àwọn tí ń ṣe títì.
Tó ń ṣe títì. Tó máa ń dọ̀dà sí títì.
Tó máa ń dọ̀dà sí títì. Wọ́n pa àwọn company ní Lamata nígbà yẹn. Àwọn lọ bá ṣiṣẹ́ ní gbogbo ìyànà Ìpájà nígbà yẹn. Nígbà mo tún padà, mo tún wá forí rọ. Ìgbà yẹn náà mo tún padà, mo wá gba ẹnu ìgbà náà nínú iṣẹ́ tí mo forí rọ, ọ̀gá mi ranjú mọ́ mi, bí kò ṣépè fún mi. Ó tún máa ń sọ nǹkan fún mi nígbà náà wípé kò dẹ̀ yé mi nígbà yẹn lórí tí, wípé tí ọ̀gá bá pé èèyàn, tí ìyá èèyàn bá pé èèyàn, pé ta ni èèyàn kọ́kọ́ dá lóhùn. Kò dẹ̀ yé mi nígbà yẹn.
Ẹ̀yin á wà pé ìyá yín.
Èmi máa feel pé ìyá mi lèmi kọ́kọ́ dá lóhùn. So torí wọ́n sábà máa bá mi jà bí wọ́n kánrin mọ́ mi lórí, wọ́n kékun ọbẹ̀ mọ́ mi ní orí nígbà yẹn. Nígbà yẹn ojú mi rí nígbà yẹn. Ìgbà yẹn mo sá padà mọ̀ pé ọ̀gá náà ni ó kọ́kọ́ Bá rí fún, a kò fi ẹ̀yìn, a fi ìyá wa lẹ̀, sá forí tì.
dá lóhùn.
Ọ̀gá ló fẹ́ fún yín ní tẹ́ ẹ máa jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá náà ni.
Ọ̀gá lẹ́ẹ̀dá lóhùn.
Ọ̀gá mi dẹ̀ burú.
Ayọ̀gbénu sọ gbọ́ bá wọn tí ọ̀gá rẹ̀ bá pè ọ́.
Ọ̀gá mi dẹ̀ burú. Kì í ṣe pé ó burú náà, but ó ń bínú ni ọ̀gá mi. Ọ̀gá mi jẹ́, ó dẹ̀ fẹ́ràn, ó máa ń ṣàánú gan. Alhaji ni à ń pè ní Alhaji Abudu. So ó máa ń fún èèyàn lówó, ó máa ń ṣe gbá. So ìgbà tí mo wá wò nínú wàhálà yẹn náà, mo ti fẹ́, mo tún fẹ́ ìyàwó mi lóyún mi nígbà yẹn.
Ẹ dẹ̀ ní wàhálà wà. Ẹ dẹ̀ fún ìyàwó yín lóyún.
Oyún sì wọlé.
So, Ẹ mọ̀ pé nígbà náà, pé ọmọ kéde ń ṣe, ọmọdé ń ṣe èèyàn.
Oyún ti di bí méjì.
Ọmọdé ń ṣe yín.
Ọmọdé náà á pè é nígbà yẹn. So mo fún lóyún. So ìgbà tí mo wá rí, ìyàwó mi tá fi operation bímọ nígbà yẹn. Kò sí èèyàn, kò sí ara. Èmi náà mo wọ́ sọ́ra mi tí mo fi san owó. Ọ̀gá tí mo wá gbójúlé nígbà yẹn kò ṣe nǹkan fún mi.
Wọ́n sì máa ń ṣàánú fún gbogbo èèyàn.
Gbogbo èèyàn. So mi wò pé bóyá, dájú pé bóyá mo ti wà ní ọ̀dọ̀ rẹ̀, tèmi náà rí tọrọ kọ́bọ̀ jẹ, ó sì rò pé bóyá èmi náà ti ń rí owó dáadáa ni.
Capable.
Mo ta bọ̀kàn sọ́dọ̀ Ọlọ́run, mo ta gbà, mo ta forí tí mo gbà yọ̀ǹda, mo ṣe freedom. Nígbà tí wọ́n fẹ́ ṣe freedom náà, gbogbo ohun tí àwọn èèyàn ò ṣe náà jàre, táwọn tó kọ́kọ́ ṣe freedom tí wọ́n ò ṣe rí, wọ́n gbógun ti wa nígbà yẹn.
Wọ́n lórí yín láti bẹ̀rẹ̀.
Tá kọ́ gbà yọ̀ǹda, tá ń kiri, tá ń gbà yọ̀ǹda, tá ń ra, ẹni tó yẹ kí wọ́n fún wa, mo fún alájẹ rẹ̀. Láti mọ̀ pé ká má ba rojú láyè ṣe freedom yẹn nígbà yẹn. So àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ṣe freedom. Gbogbo owó tí wọ́n ní a ná nígbà náà, almost owó tí a ná nígbà yẹn náà, owó yẹn ro mí lá. Tó pé wọ́n fẹ́ yẹ freedom yẹn mọ́ mi lá, Ọlọ́run dá bá mi ṣe.
Ó gbàkóso.
Ọlọ́run gbàkóso ìyẹn lọ. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ó ga, ọ̀rọ̀ rẹ̀ gbogbo wa tá wà nílé. Bóyá àwa ń kọ́ṣẹ́ kan tàbí èkejì, àti wá ń rí oríṣiríṣi nǹkan díẹ̀, àti wá ń wò pé àbí òpin ayé ti dé ni, àbí ká lọ kú ló kù, ẹ má jẹ́ á lọ kú. Àlejò wa lórí ètò lónìí wọ́n Ṣàlàyé àwọn nǹkan tí ojú tiwọn náà ti rí Nígbà tí wọ́n ń kọ́ iṣẹ́ kó tó di pé àwọn náà wá di ọ̀gá ara wọn.
Ojú ẹni máa làárí tó.
Ẹ jẹ́ n ṣe báyìí, iṣẹ́ alápàtà. Ká pé èèyàn fẹ́ ẹni ọmọkùnrin kékeré báyìí sìn tó fẹ́ kọ́. Ẹ dúró ná, jẹ́ n kọ́kọ́ bèèrè, ṣé obìnrin máa ń ṣe iṣẹ́ yẹn?
Obìnrin ń ṣe.
Ẹ́?
Alápatà fúlì.
Obìnrin ń ṣe.
Kò ń ṣe pé ẹ mọ̀ pé àwọn obìnrin máa ń ta inú ẹran nǹkan kan.
Obìnrin náà, obìnrin náà ní ta tí ń sàbẹ̀ náà wà, tó ń pọ̀n ọbẹ̀, tó ń gẹ ẹran, tó ń gẹ ẹran,
Alápatà náà làwọn náà.
Tó ń dúnbú ẹran.
Ẹ pé pọ́n máa dúnbú ẹ̀ tí ọkùnrin lè bá dù, tó bá dá màlúù mọ́lẹ̀, tó jẹ́ pé òun ló máa ra màlúù láti inú agbo jáde. So òun ló máa mọ
Á pe ọkùnrin, ṣùgbọ́n obìnrin ò tí bẹ̀rẹ̀ sí ní máa dúnbú ẹran.
Mi tí rí, mi tí rí.
Ẹ tí rí.
Wọ́n á lè sọ ní ẹ̀.
Ṣùgbọ́n á wà.
Á tó ṣẹlẹ̀ náà tí ó bá tí sí i.
So mi ò tọ́lọ́ mi, Ọlọ́run mi ọba àánú ni. So ìrírí iṣẹ́ àpáta pọ̀ ọ̀pọ̀lọpọ̀. So nígbà náà, ní ọwọ́ mi, wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní dán mi wò pé mo ti ń rí oúnjẹ jẹ. Wọ́n ta mi lọ́fà níbí. Mo gbé ọ̀bọ kejì báyìí, mo gbé lọ Ìbàdàn.
Nídìí iṣẹ́ alápatà, kí ló dé?
Mo tún dé, ju bí oṣù kan yẹn lọ, màlúù ta mí nípa lẹ́sẹ̀ báyìí.
Màlúù.
Nígbà yẹn, ta mí nípa ẹsẹ̀ báyìí. Èmi wá fọkàn sí pé màlúù ni ó ta mí, mi mọ̀ pé kí n tó wá tó wo ilẹ̀ tó mọ́, ẹsẹ̀ tó ti wú báyìí. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ pé
Àwọn tí wọ́n ń ṣe inú ni bí ni.
Pé mo bá tún dé Ìbàdàn náà, Ọlọ́run tún gbàkóso.
Àwọn ọmọ mi wà ní Ìbàdàn.
Mo tún pa, Mo tún padà sí Èkó.
Àti àwọn bá mi.
Mi tí ẹ ní èèyàn kan n'Ìbàdàn lẹ́yìn ìyá mi, èmi náà mò ń sáré fúnra mi, but ìyá mi máa ń ní láti dúró tì mí.
Bẹ́ẹ̀ ni, nígbà aníyà láyé ni yín.
So, Àmọ́ èmi náà máa mọ̀ pé nǹkan yìí kí n tó gbé nǹkan yìí dé bẹ̀, èmi ti tó ra mi pé mo fẹ́ gbé eléyìí, mo fẹ́ rí eléyìí, mo fẹ́ ná eléyìí, èmi ti budget ẹ̀ kí n tó gbéra mi dé ìlú Ìbàdàn.
Ìṣe àníyá lọ́run.
Ẹ jẹ́ n bèèrè lé iṣẹ́ alápatà, iṣẹ́ alápatà, iṣẹ́ alápatà, kí ló túmọ̀ sí?
Ah, iṣẹ́ alápatà, bí èmi ṣe gbọ́, àwọn ọ̀gá wa, àwọn àgbàlagbà tó wà ní iṣẹ́ àpáta, mo ṣe bá wọn, mo ṣe bá wọn, mo ṣe bá Ọlọ́run. So iṣẹ́ àpáta, wọ́n ní iṣẹ́ ayé ni. Iṣẹ́ ayé ni. Iṣẹ́ àpáta bí mo ṣe gbọ́ ni.
Kò jù bẹ́ẹ̀ lọ, wọn ò tún fi ń di kókó ẹ̀ délẹ̀ fún yín.
Ìdí tán fi pè ní iṣẹ́ ayé.
Wọn ò túbọ̀, èmi náà rò pé mo mọ ibi tó já sí.
Ọmọ àgbà.
Ẹ tún fún wa díẹ̀ kí àwọn tó wà nílé kí wọ́n lè lóye n tá ń sọ.
Iṣẹ́ àpáta, iṣẹ́ àpáta ó dàbí pé ọ̀gá lónìí, ọmọṣẹ́ lọ́la. So wọ́n á sọ pé iṣẹ́ àpáta eléyìí kò ṣe é yọ̀yàn. Pé ẹnìkan lówó níbi iṣẹ́ àpáta lónìí, kó wá máa yọ ẹni tí ò tí rí jẹ,
lówó díẹ̀ jẹ.
Kò ṣe é ṣe fún ẹni tó bá mọ̀ tó ní làákàyè. So iṣẹ́ àpáta, many many ìdánwò, many many ìdánwò ló pọ̀ níbi iṣẹ́ àpáta.
Kí ló dé tó rí bẹ́ẹ̀ tí ìdánwò fi pọ̀ ń bẹ̀?
Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà sọ pé, "Àṣebí ká pẹran, Ká tẹran fáwọn èèyàn kan jẹ."
Ká pẹran ni. Nítòótọ́ o, kàyéfì kan tó máa ń ṣe mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá fẹ́ pa ẹran lójú mi máa ń dàbí pé bóyá kan tó pa ẹran, bíi pé bóyá wọ́n máa ń bá ẹran sọ̀rọ̀.
Ṣé èèyàn, ẹ gbọ́, ṣé ó
Ṣé ẹran gbọ́ ohùn àwọn èèyàn?
Bọ̀ ní àpẹ ní ká wò láti ìgbà tí àwa náà wà ní kékeré, tá tí mọ̀ tí wọ́n ń pè ní ẹran, a mọ̀ pé tí wọ́n bá fẹ́ pẹran léyá, àbí ẹran Christmas, wọ́n á ní àlfáà ní kó dú ẹran, àbí ẹran lémè, ẹran kó mọ, wọ́n á ní àlfáà ní kó dú ẹran yẹn, àlfáà ló máa mọ tí ó máa sọ sí i pé ẹ jẹ́ ká pe pastor kó bá wa dú ẹran yẹn nílànà Kristẹni. So ìyẹn wá bẹ̀ kọ́, wọ́n ti mọ tí wọ́n á pèsè pé.
Ẹ ṣé ẹ̀yin ò kí ń pẹran báyìí?
Mọ̀ tán bá pè mi, máa wí pé Ọlọ́run yà sí mímọ́ ni. Tó pé yà sí mímọ́ náà lèmi mọ̀. But iṣẹ́ àpáta wọn náà lè pé bismillah sí.
Ẹ tí ẹ jẹ́ ń bèèrè báyìí, a fẹ́ dókè lọ́hùn, ẹ jẹ́ a dókè lọ́hùn náà. Tá a bá padà dé, ẹ̀kọ́ pọ̀ tá a máa kọ́ láti ọwọ́ bọ́dà mi Agbowórin Ẹlẹ́ran tá a jọ wà lórí ètò lénìí. Orin wo lẹ fẹ́ràn jù tẹ máa ń wò, tẹ fẹ́ ká lọ bá yín, ká fi lọ fi jó rasẹ̀ ńlé?
Èmi like Alhaji Pasuma.
Paso, èwo nù wọn?
Ọ̀gá ńlá tiwa. So,
èwo nù àwọn
Jíbọ́lá.
Ẹ lè fún wa ní MMM.
Bàbá nìyẹn. Ẹ kọ line kan nínú.
Àlàbí ọjọ́ rẹ̀ máa rí Pasuma.
Ó yá.
Jíbọ́lá táyé ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́, ó wá padà dẹni tí wọ́n ń sọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Pàṣọ.
Pàṣọ, kí ló ṣe Solomon tí ń rẹ́rìn báyìí?
À ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀, mo tún ti sọ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
À ń wá yín lórí ètò ìjíròrò. Ibi tẹ́ ẹ jókòó sí náà wọ́n máa jókòó sí níjọ́ wọn bá wá. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, ẹ jẹ́ á dé òkè lọ́hùn, wọ́n ní ká lọ wo Pàṣọ. Kí lẹ pé àkórí ẹ̀?
MMM.
MMM.
Ọ̀.
Láti fẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, à ń bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ọlá àti Ayọ̀ náà là ń kí yín pé ṣé gbogbo ẹ̀ ṣe ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa náà wọ́n ṣì wá ń kalẹ̀, wọ́n wà ní digbí, bọ́dà mi agbowórin, alápàtà àbí ẹlẹ́ran. Kí orúkọ wo ló máa ń pè yín, ẹ̀yin ẹlẹ́ran?
Ní ìsìn ojú ti là.
Nísìn.
Torí ní ìsìn tí wọ́n bá pe alápàtà, a sọ pé àṣejèrè.
Àṣejèrè.
Àṣelówó lọ́wọ́.
Àṣelówó lọ́wọ́.
Àṣesóríire.
Ní tiẹ̀ ti kọjá àgbà tẹ́lẹ̀ràn ò lówó. Àwẹ́sà kò sígbà tẹ́lẹ̀ràn ò lówó lọ́wọ́ náà o.
Kò sí o.
Látayébáyé ni o.
Bẹ́ẹ̀ ni.
Ah, àwọn bàbá wa láyé ìgbà yẹn tó ń tẹran, wọ́n máa Láyé, wọ́n máa gbé góòlù kọ́rùn báyìí ni.
O lè rẹ ẹlẹ́ran kó fẹ́ ìyàwó kan. Bíi mẹ́ta, bíi mẹ́rin.
Wọ́n ṣe máa fi tẹran rèé, ó máa débi ìsàlẹ̀kùn báyìí. Góòlù ni.
Tí mo lè sọ̀rọ̀.
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ lè, ah, ah.
So ẹ rí iṣẹ́ àpáta tẹ́yìn ń sọ ń jọun. Wọ́n ò fi yẹn tara mọ́ lásìkò yìí. Torí tí wọ́n bá fi yẹn ṣe ni, irú àwọn tá ń tẹran, àwọn tájú ọmọdé à ní ta.
Ẹ ní tà.
Ah, sí àpáta ń jọun. Ee, tógun tógun ní.
Káì, káì.
Tógun tógun. Ah, ee. Tí wọ́n jókòó rí àga, ẹni tí ó jókòó rí àga lára alápàtà.
Kí ló lè tó
Ah, yóò jẹ́ náà torí pé náà.
Òun náà jiná.
Ọbẹ̀ ẹlẹ́ran dẹ̀ ilé ìwé fọ́ọ̀mù ńgbà yẹn. Tí pé gbẹ ti di.
Ó ti di
Wọ́n sọ ńgbà kan pé ẹ má jẹ́ ọmọ mi ò lè tẹran o. Ẹni ọmọ ní ọmọ jàgídíjàgan tọ́ọ̀gì ni wọ́n tẹran ń ṣe gé. So gbogbo yẹn ò sí níbi iṣẹ́ mọ́ nísìnyí. Iṣẹ́ wọn ti di nítorí gbogbo ẹ̀.
Àwọn graduate gan ti wà nídìí.
Graduate gan ti wà nídìí ẹ̀.
Torí ẹ̀ àwọn náà ń ra màálù, àwọn náà ń pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Àti rí i pé tá bá wò dáadáa ńsìn, a wòye pé ní tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn ni pé bóyá kó torí pé kán lè yànnàná ẹ̀, bóyá torí ẹ mọ̀ pé wọ́n ní association. Tá bá wòye ńsìn, a rí pé àwọn ṣọ́ọ̀bù kéréje kéréje bíi supermarket, bíi pé àwọn graduate àbí nǹkan kan, àwọn náà ti lọ ń ra ẹran tí wọ́n ń package ẹ̀.
Wọ́n ń tẹran. Tó ń gbé sínú freezer gbogbo ẹ̀.
Tó ń gbé sínú freezer, ẹ̀hẹ́n. Ṣé yẹn ò ní ṣe pẹ̀lú gbèǹdéke pé ẹ wá sí association ẹlẹ́ran o, ẹ̀yin náà gbọ́dọ̀ join butchers association o àbí nǹkan kan báyẹn?
Nípa yẹn, ọ̀rọ̀ ti wà lórí ẹ̀. Nítorí èmi ní last month, èmi náà yàn lọ sí headquarter gbogbogbò ní last month. Wọ́n sì sọ, wọ́n jẹ jáde ńbẹ̀ wípé àwọn yẹn ń ba iṣẹ́ àpáta jẹ́. Àwọn tí wọ́n ń ra ẹran yẹn, tí wọ́n ń ta ẹran kílò yẹn, tí wọ́n ṣe gbogbo yẹn, kò jẹ́ kí àwọn èèyàn mọ iye ẹran mọ́. Torí a bá gbọ́ ní ìsìn, ayé sì lè ṣe lónìí lónìí ní ìsìn ní Ganta mo ti gbọ́. A máa ń dáwó pọ̀ ni, a máa ń pín ni, a máa ń dáwó pọ̀ ni, a máa ń pín ni. Mo dẹ̀ ti rí customer mi tó ti lọ rí, tó padà wá pé kò pé òun. Wípé tóun bá dá, àwọn bá dáwó papọ̀, pé kò pé òun. So dẹ̀ ní ìsìn, màálù ní ìsìn ojoojúmọ́ ni màálù wọn. Kò lè pay. Kò, àwa tá ń tà, àánú Ọlọ́run là ń rí, àánú là ń rí gbà.
Àánú lẹ rí gbà.
Adé orí ọ̀kín.
Ẹran wọn.
Ṣùgbọ́n tá bá wò bẹ́ẹ̀ náà pé kò pay, at least, àwọn tó ń ṣe yẹn, iṣẹ́ náà tún fi ń pọ̀ sí ni. Tí ọ̀nà bá lè wà tó bá jẹ́ pé ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa mú wọn mọ́ra, tá association máa mú wọn mọ́ra. Bóyá iye kan náà ni àwọn yẹn máa máa fi sínú àpò
Association.
Association pé àwọn náà ń ta alápatà ni, àwọn náà ojú pé bóyá ẹ fẹ́ gbé gbèǹdéke lé fún wọn pé kọ́ máa.
Wọ́n ti, òfin tí ń lọ nísìn. Kò sí tó máa jọ́ mọ́.
Tó máa jọ́ mọ́.
Kò sí ń lọ.
Pé a fẹ́ dáwó pọ̀.
A fẹ́ dáwó pọ̀.
Àwa bí mẹ́rin, àwa bí mẹ́fà.
Torí a ti rí àwọn kan náà tí wọ́n ń post ẹran, tó ń pèsè gbogbo ẹ̀ lórí kíní pé, àwọn ń tẹran, àwọn ń ṣe gbá.
Lórí internet.
Àwa tá jẹya rẹ̀.
Ẹ ṣé yín wá wò ó pé èyí tí wọ́n ń post lórí internet yẹn, ó máa dí èyí tẹ̀ ń tà lọ́jà lọ́wọ́ ni?
Ó máa dí lọ́wọ́, nítorí ó ń dí lọ́wọ́ gan ni. Ó ń dí lọ́wọ́.
Torí nígbà nísìnyí, báwọn ṣe máa ta yàtọ̀ sí báwọn ṣe máa ta.
Èwo ló rọjú jù? Ṣé tiwọn ló wọ́n ni àbí tiyín ló rọjú?
Tí wá bó ṣe wà yìí, ohun tí wọ́n rọjú. Tí wọ́n dẹ̀ bí tí wọ́n yẹn fi ń ba Àpáta tí wá jẹ́.
ọjà jẹ́.
Ṣùgbọ́n ẹ̀yin alápatà náà ń pè tẹ́ máa ń bá wọn pa náà, ẹ máa ń bá wọn pa, ẹ máa ń bá wọn gé, ẹ máa ń bá wọn pa.
Àwọn ni àwọn ọmọọṣẹ́ ni wọ́n wọ́n lè pé àwọn ọ̀gá
Àwọn ọmọọṣẹ́ ló sì ń ṣe yẹn. Wọ́n lè pé ẹ̀yin ọ̀gá gbówó ní báyìí.
So
But tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe party, tó fẹ́ pa màálù bíi 10, bíi 5.
Àwọn náà ni lórí mi máa ń jẹ láìkí ní kan tó wáyé, mo máa ń sọ tèmi pé èmi ò bẹ lọ́run sẹ́. Báyìí pé tọ́kọ́ bọ̀ ní ọba ilé èdè, ó ti tẹ́ mi lọ́rùn. So tí customer, àwọn customer like kíní kan, tí n bá fẹ́ ra ẹran 500, ₦2,000, ọ̀dọ̀ ẹ̀ wọ́n á wá. Àbí tí wọ́n fẹ́ ra màálù, fẹ́ ṣe ìnáwó, wọ́n á gba odò lọ fúnra wọn. Èmi dẹ̀ eléyìí, èmi fẹ́ ń tèmi. Tọ́kọ́ bọ̀ ní bàjẹ́ lára rẹ̀, jẹ́ ń jẹ́, bí èmi ní customer rẹ̀. Àwọn tó lọ gbé lọ, tó lọ rà lọ́dọ̀ náà, àwọn náà jẹ lọ, wọ́n jẹ lára rẹ̀. Mo lè fẹ́ ṣe.
Ká wá sọ pé customer kan fẹ́ ṣe ìnáwó báyìí sìn. Ẹ̀yin prefer, nǹkan tí ẹ̀ ń gbìyànjú láti sọ ni pé ó tẹ́ yín lọ́rùn kó pè yín pé agbówórìn o, wá lọ bá ń ra màálù o. Mo fẹ́ ṣe ìyàwó fọ́mọ o. Kó bá ń rà, kó bá ń pa, ṣé nǹkan tí ẹ̀ ń sọ ni?
Ǹ tẹ́mi ń sọ nìyẹn.
Kẹ́ ẹ lè jèrè lára.
Nítorí because bí èèyàn bá jẹ, ẹlòmíràn máa jẹ, ẹlòmíràn tó lọ gbé fún yẹn ló máa jẹ lára.
Torí ọ̀dọ̀ yín náà tí ń ro ní 500, 2 or 2,000. Ó ti yé mi ibi tó ń lọ.
Ẹ jẹ́ n wá ṣe báyìí, ṣé gbogbo ẹlẹ́ran náà ni wọ́n lè bá àwọn èèyàn tí bóyá wọ́n fẹ́ ṣe ìnáwó, wọ́n lè bá wọn pa ẹran, pa àgbò, pa ògúfe, pa màálù?
Kì í ṣe gbogbo ẹlẹ́ran o. So gbogbo ọ̀gá lè gbà, ó lè gbaṣẹ́ kó gbé fún àwọn ọmọṣẹ́, wọ́n lọ pa. Ọ̀gá ò lè lọ pa ẹran. Ní tèmi o, gbogbo àwa táa wà ní ọjà wa, àwọn ọ̀gá kankan lè lọ pa ẹran. A lè bá èèyàn gbà ká gbé fún ọmọṣẹ́, yá lọ pa.
So tí ẹ bá pa gbówórìn báyìí sìn, ọmọṣẹ́ ni ó lọ.
Ọmọṣẹ́ ni.
Ah, ó ga o. Ṣùgbọ́n ẹ̀yin lẹ gbowó.
Àwa la gbowó, àwa fún lẹ́tọ̀ọ́ tiẹ̀. A ní ìyànjẹ.
Ẹ ní ìyànjẹ. Ẹ jẹ́ ń ṣe báyìí kí n bèèrè eléyìí. Wọ́n máa ń sọ pé okay, ká sọ pé wọ́n pe agbówórìn báyìí pé wá lọ bá wa pa màálù. Èwo ló tọ́ sí ẹni tó pa nínú,
Ó ṣe jàre nínú part ẹran.
Nínú part ẹran. Torí wọ́n fi máa ń gbá àwọn èèyàn.
Ẹ má ti jà sọ bẹ́ẹ̀, wọ́n máa ṣàlàyé.
Inú mi dùn pẹ̀lú ìbéèrè tẹ́ ń bi mí léèrè. So pé kí wọ́n fi gbá èèyàn gbogbo ẹ̀ la mọ̀ pé láti ayé, látayé ti wà. Pé ẹ bá pa ẹran, ó ní ọrùn ọ̀bẹ tí máa ń mú. Ìyẹn là ń pè ní ọrùn. Ó wà láti pé kí ẹ san owó ọrùn yẹn fún wọn tẹ́ bá need ọrùn. Life tèmi nìyẹn.
Irú ọrùn yẹn máa bí èlò ni wọ́n máa san lé lórí?
Ẹ bí ẹran bá ti tóbi tó ni ọrùn yẹn ti máa tó.
Àṣé ọrùn kì í tó yẹn, ọrùn màálù kì í tó yẹn.
Wọ́n ju àwọn lọ, ẹ̀ pọ̀ ọmọdé wà, àgbà wà.
Ká tiẹ̀ wá sọ pé èyí tí ò tóbi jù, tí ò kéré jù, ọrùn ẹ̀ á tó èlò tí wọ́n máa sanwó lé lórí?
Tí ó tóbi jù, ó kéré jù, wọ́n lè gba 10,000 lọ́wọ́ wọn tó pé ẹlòmíì tó bá wọ, ẹlòmíì tó pé customer, àwọn customer gidi wọ́n wà, àwọn mìíràn dẹ̀ wà, àwọn èsì èèyàn gidi. Tó jẹ́ pé wọn ò ní fẹ́ ká alápàtà mú ọrùn lọ. Ó dáa, ẹ bá wa pín méjì, kẹ́yìn mú rẹ́bì, káyìn náà mú ìdá kan, ìyẹn náà sì wú.
Ṣé wọ́n á tún fowó sí i?
No, wọ́n ò ní fowó sí yẹn.
Ìyẹn náà dà.
Ìyẹn kúkú dà. Ọrùn ẹran tó ṣe Lẹ́yìn ìgbà tí alápàtà ti gbowó iṣẹ́.
kìkìkì. Ah, ìyẹn nìkan tún kọ́ o.
A sì tún ní òun fẹ́ mú ọrùn.
Àwọn àṣàmú egungun kan wà tó jẹ́ pé ẹran máa ń wà nínú ẹ̀ báyìí náà tẹ́ máa ń kó sínú àpò báyìí.
Ọlọ́run, ẹ rí sí àpáta tí ó ti change. Ọlọ́run bá láàánú kó bá wa fi àlùbáríkà sí iṣẹ́ wa.
Àmín.
Àmín.
Tẹ́lẹ̀, lálápàtà máa ké egun mọ́, ẹ máa ké ẹran mọ́ egun. Báyìí, kò sí alápàtà tó ṣe bẹ́ẹ̀ mọ́. Tó òfin wà, òfin ti wà.
Upgrading.
Alápàtà ti upgrade.
Lẹ́yìn tó bá ti sọ tó fẹ́ gbà, tẹ́lẹ̀ ti ṣe fún ẹ. So láti mú, tó bá mọ̀ pé nǹkan báyìí, tẹ́ bá pa ẹran tán, gba nǹkan báyìí, ẹ mú díẹ̀ báyìí, àwọn fún yín. Ní tèmi o, tèmi ń ṣe o, tèmi máa ń ṣe o, ni èmi ń sọ.
Ó ga jù lórí ètò lẹ́ni, ṣé ẹ̀yin ń kọ́ ẹ̀kọ́ ẹyọ̀kan tàbí méjì? Nítorí èmi náà ń kọ́ ẹ̀kọ́ lára àlejò wa lọ́jọ́ títí. Wọ́n dẹ̀ tún ń dá wa lẹ́kọ̀ọ́ gan.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tá a mọ̀. Torí bẹ́ẹ̀ mi báyìí nísìnyí, mi mọ̀ pé Àwọn alápatà ló ní ọrùn ẹran.
Wọ́n bá wá bá mi pẹran, bọ́ bá náà fẹ́ gbọ́rùn, ṣe ni màá pariwo. Mo lẹ fẹ́ gbọ́rùn lọ. Ẹ́?
Ẹ fẹ́.
Wọ́n lẹ́tọ̀ọ́ Alápatà ní láti gbé ọrùn, ṣùgbọ́n wọ́n á sọ pé tí ìbánidúnàdúrà bá wà dáadáa sọyé tó bá wà ò wọ́n lè pín sí méjì.
ẹ fẹ́ jí ọrùn. Tí ò bá wọ̀, ẹ lè pín sí méjì. Tàbí kán san ìwọ̀nba owó.
Kán san ìwọ̀nba owó pé ẹ má fọwọ́ kàn.
A nílò ọrùn yìí, ẹran tó wó tá a pa ò lè tó wa.
Kò lè ta.
Ó yá gbà.
Wọ́n tẹ̀ níṣẹ́ alápatà gan ti upgrade.
Ẹ gba 5,000.
Ó ti upgrade.
Ọ̀nà ayé ìgbà kan làwọn máa ń gbá kò kiri lọ máa kó egungun àsámẹ́gun síbẹ̀, wọ́n ní kò sí yẹn mọ́.
Kò sí yẹn tó ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ṣe báyìí, ká sọ pé nísìnyí, èèyàn kan fẹ́ kọ́ṣẹ́ alápatà, ó ṣẹ̀ṣẹ̀ jí, bí ọdún mélòó la fi kọ́?
Tó bá kọ́kọ́ dé ìdí àpáta tí wọ́n mú wálé ẹgbẹ́, Wọ́n á gbowó owó kọ̀ṣẹ́.
Ilé ẹgbẹ́.
Yìí tó pọ̀ tó pọ̀ náà, wọ́n á dẹ̀ ra nǹkan sínú ara snap, wọ́n á fi ṣàdúrà fún náà ni. Wọ́n á dẹ̀ gba owó lọ́wọ́ ara biscuit, ara malt, Ara malt tí gbogbo àwọn ọ̀gá máa lè mú ní
Ọtí ìṣẹ̀ǹbáyé. Wọ́n máa pín.
Gbogbo ọ̀gá tó bá wà ńbẹ̀.
meeting.
Pé ọmọ yìí náà ti bẹ̀rẹ̀ o.
So wọ́n dẹ̀ fún ládùúrà, kò sí jàgídíjàgan, wọ́n kì í lọ, kò sí jàgídíjàgan, kò sí olè o, àwọn jalè o, ẹni tí ó jẹ́ àpáta ò gbà kó jalè o.
Kò sí ká gẹ́ran fún yàn ká rò kàn má bẹ́ẹ̀.
Ayọ̀ tó kọsẹ́ ń bí báyìí, tó lọ kọsẹ́ díẹ̀ bí báyìí, tó lọ sá ibòmíì, wọn ò ní gbọ́n bòmíì.
Pé kò sí yẹn ń bẹ̀.
Wọn ò ní gbà Bòmíì.
Ẹ̀hẹ́n, wọn ò ní gbà á. Ibì kan tó bá ti mú pé ó fẹ́ kọ́ṣẹ́ yẹn.
Tó bá yẹn náà ìrìn ẹ̀tọ́ nínú ọjà yẹn, tó ìrìn ẹ̀tọ́ tó bá lọ fúnra rẹ̀, ó lọ. Pé wá jalè ó ṣe nǹkan tí ò da, ló máa lọ àwọn àwádìí ẹ̀ o. Wọ́n dẹ̀ bá fà jáde.
Ọdún mélòó wá náà fi ń kọ́ṣẹ́ alápatà sí?
Ah, ẹ rí iṣẹ́ àpáta kò yá kíkọ́.
Kò yá.
Kò yá.
Ah.
Kí ló dé? Kí ló fà á?
Iṣẹ́ àpáta rẹ̀ lẹ́yìn kété pé ẹ kàn máa wò pé ẹ ká kàn ra ẹran ká pa, iṣẹ́ wà ńbẹ̀. Torí bọ̀ bó ṣe máa ra odidi màálù. Wá odidi màálù. Ó pọ̀. So bó ṣe máa pa, bó ṣe máa kọ́, bó ṣe máa ta àwọn èròjà rẹ̀. Tó bá rí odidi màálù, ó ní tó máa san. Owó làádá. Lẹ́yìn owó làádá, wọ́n pọ̀ kan lówó gate. Ó ní bó ṣe máa san.
Lórí màálù yẹn náà ni.
Màálù náà. So bá ti wá rẹ̀, ó mọ bó ṣe ta irú ẹran.
Ọ̀tọ̀ nìyẹn. Bó ṣe ń tà yẹn.
Ó ní bó ṣe máa ta orí. Ó ní bó ṣe máa ta awọ. Iṣẹ́ àpáta ó lé kíkọ́.
Nílùú Èkó, kí ló dé tó jẹ́ pé wọn kì í gé awọ mọ́ ẹran bíi tìlú òkè, àwọn ìlú Ìbàdàn, òkè?
Bẹ́ẹ̀ni. Èkó náà ti máa yọ awọ sọ́tọ̀, pọ̀nmọ́ funfun.
Àwọn ti yọ gbogbo awọ kẹ́ ẹ tó lè rí ẹran tó láwọ.
Wọ́n máa ta lọ́tọ̀ ni. Pọ̀nmọ́ funfun.
Ẹ mọ̀ pé kò, tá a bá gbé, a bá ní ẹja wò báyìí. A bá lọ, ẹ̀yìn àwọn customer pa màálù nínú ilé, a bá wọn bó, a bá wọn bó ní funfun. A wá mú bí ọrùn tí mò ń sọ yẹn, mú ọjà. Ká wá gbé pẹ̀lú awọ funfun láti bó, láti gbé sórí gáńtà báyìí, wọ́n á máa sá fún ni.
Ṣé l'Ékòó?
L'Ékòó, kò jọ wọ́n lọ, wọn ò mọ̀ pa. Ẹlòmíràn máa sọ pé, "This one na pig o, na ẹlẹ́dẹ̀ o, na something." A máa gbó sí síta gbọ́ yé lórí ìyẹn tó fà tó yẹ pé
Agbowó rí o.
Ẹ kì í tàgé máa wọ nìyẹn.
Gàgé máa wọ l'Ékòó, Ìbàdàn ni àti ìlú òkè ni Èkó ní Ìbàdàn náà ti ń ta gbogbo àwọn nǹkan yẹn.
Ṣé ẹ ti rí báyìí? Tá bá dẹ̀ béèrè lè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n máa sọ pé torí wọ́n fẹ́ jèrè tó pọ̀ l'Ékòó ni.
Ni wọ́n ṣe gé pọ̀nmọ́ awọ ẹran mọ́ ẹran.
Ni wọ́n ṣe Wọ́n ti kọ́kọ́ yọ gbogbo awọ sọnù. Àwọn apá kí ló wá dé?
Àṣẹ torí oríṣiríṣi drama tó máa ń tẹ̀lé àgémọ́.
This one na pig o. This one
This one na dog o. No be meat, ordinary meat be this o.
This one na goat o.
Àwọn Ìgbò yẹn wọ́n tún pè lóko mi, àwọn pé wọ́n lọ. Tó fà ní ẹ̀ tẹ́mi ò fi àwọn ò fi pa ìyẹn.
Ó ga o.
So àmọ́ tó bá fẹ́ sínú owó, tó bá lọ kára, tó bá ní mo bọ́ síbẹ̀, wọ́n á bá yẹn síbẹ̀. Ṣé ti yé?
Wípé kán yọ àwọ̀ kúrò.
No, tí wọ́n á fọ̀ tá jáde máa wọ̀.
Ó di dandan.
Wọ́n á fẹ́. Wọ́n á fẹ́. Mọ́ ṣe mú customer mi náà ṣe wà yìí náà, èmi náà like yẹn. Tá bá lọ, ẹlòmíràn bá lọ pa màálù náà fẹ́ sínú owó náà, á ní wọ́n bọ̀ ń ṣe aláwọ̀ yẹn náà ni.
Kán ṣí gbogbo awọ sọnù.
So ẹlòmíràn like ẹ̀.
Ṣé wọ́n fẹ́ kí wọ́n fa awọ ṣe lọ́tọ̀?
Ìyẹn pé.
Ìyẹn pé.
Ìyẹn pé.
Ọ̀nà wo ló gbà pé?
So tó pé náà ni pé ní ìgbà ẹ̀kan ẹ bá fẹ́ sínú owó kékeré kan ní, ẹ bá fẹ́ kí ẹ sọ pé àdé àpò ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ sínú owó sá ìnáwó, ẹ mọ̀ pé ẹ jẹ́ àlọ́ rẹ díẹ̀ kára pọ̀nmọ́ díẹ̀ sí. So ẹ mọ̀ pé ẹ máa mú ẹran, ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ mọ ẹran kan pọ̀nmọ́ kan, ẹ máa mú fún àwọn àlejò. Ìyẹn ó máa ń pure.
Calculate ẹ̀.
Ó máa ń pure.
So let me be like ẹ, lẹ́mi náà máa fẹ́ sí náà, ògbé mi ti máa ń ṣe nìyẹn.
Kan gá àwọ̀ ẹran lọ́tọ̀, kan gá àwọ̀ lọ́tọ̀.
Wọ́n á mú pọ̀nmọ́, wọ́n á mú ẹran kan.
Ọmọ tó ká tó dáadáa.
So wọ́n gba ìjú wọ́n sì papọ̀ lọ.
Yóò kà báyìí Ẹnu mi sì ti ń wọ́tà ní.
Ó ga o, àfi bíi kí rámọ̀là àti pọ̀nmọ́, àgbẹ̀gìrì àtewédú.
Orí ètò. Àtẹran tó ti rọ̀ dáadáa.
Olówó làgbà ti mú wa re Ìbàdàn.
Agbowórin. Ọ̀gbẹ́ni Agbowórin, wọ́n ti dá wa padà lọ ìlú Ìbàdàn.
Ó ga.
Ẹni tó dání torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké wọn ò tiẹ̀ mọ bá a ṣe ń ṣe ẹran, wọn kàn ṣáà ń jẹran ni. Wọn ò tiẹ̀ mọ bá ń ṣe ń ìyá wọn àti bàbá wọn gan ṣe ń rà lọ́jà.
Ìyẹn nìkan tí ẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké mi náà ṣùgbọ́n pé nílé ayé yìí ọlá, ṣùgbọ́n pé gbogbo wa kọ́ la máa fìwé jẹun.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa kọ́ la máa kàwé. Gbogbo ọmọ kọ́ ló ní ọpọlọ àti kàwé. Ṣùgbọ́n níwọ̀nba ibi tí ọmọ bá lè gbé dé, ó lè nífẹ̀ẹ́ sí irú iṣẹ́ báyìí. Tó dẹ̀ pé ẹ máa polish ẹ̀, tẹ máa tó máa yàn, tó máa yanjú.
Dáadáa.
Òun náà ń sọ pé nínú iṣẹ́ yìí, àwọn náà sọ pé àwọn ní ìpátá ní kékeré. Wọ́n ní iṣẹ́ yìí làwọn fi ń tọ́mọ, làwọn fi ń tọ́yàwó. Àwọn tí kọ́lé gan ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
So,
Díẹ̀ sáré béèrè lè torí àsìkò wa ó ń sáré. Ní bí ọdún bíi mélòó kan tẹ́ ti wá wà nídìí iṣẹ́ àpáta, tẹ́ ti dọ̀gá, kí ni àwọn nǹkan tẹ́ tó ti wá bá pàdé, bóyá bí àdójúkọ díẹ̀díẹ̀?
Ah, ọ̀pọ̀.
Ẹ ṣe àwò.
Orí mo ẹ ibo ṣe ń sọ yìí. Mo ní ààrẹ bíi èmi àti ẹnìkan. Àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ń gbà yẹn 2019. Àjọ ṣiṣẹ́ fún 6 months. Àjọ dámọ̀ ló pa. Mi ò bóyá bí oṣù 3, mo dẹ̀ jẹ́ ₦90,000 ní gbèsè.
Tẹ́ ẹ̀ kí ń jẹ́yàn gbèsè tẹ́lẹ̀.
Tẹ́ pé mi mọ̀ bí mo ṣe ṣe owó yẹn. Ó máa ń ṣẹlẹ̀, ìdojúkọ pọ̀. Ká yáwó níbì kan àbí ṣe business. Nítorí kò sí bí èèyàn bá rí ní bálà,
Ọlà kì í
yá. Yá.
So a máa ń sáré ara wa náà ni. Ká ṣe business, ká wo owó náà ni, àti pé a máa gba owó àbí ṣiṣẹ́. Ìgbà mí báyìí wọ́n lè dẹ gbèsè sí yàn.
Wọ́n á dẹ́ sí yàn.
Èèyàn jẹ.
Àwọn aráàánú ọjà.
Iṣẹ́ alápá.
Bóyá àwọn náà kọrin fún.
Iṣẹ́
Wọ́n ní bàá mi kan kọrin fún aráàánú ọjà báyìí lẹ̀ ṣe.
Iṣẹ́ alápatà, ó dàbí pé àwọn èèyàn wá sì ń ṣe ní oníbílẹ̀ gidi gan nìyẹn o, tiwantiwa. Ó dàbí pé bóyá rivalry sì fẹ́ máa wà nínú industry yẹn.
Kò sí ibi tí ò sí.
Ah.
Títí dọ̀la.
Ayé tiwa ń lajú o.
Bá a ṣe bálẹ̀ ayé nìyẹn.
Ah, ah, Ó ga.
Kò síbi tó o jókòó sí tí ò ní rí rivalry.
Bẹ́ẹ̀ni.
Kò sí. Kò sí.
Ìdojúkọ pọ̀.
Ẹ bá àjọ máa ta pure water. Orogún òwò ni àwọn bá mi máa ń pè.
So kò sí bẹ́ẹ̀ bá ìgbà mí báyìí ní ìsìn tẹ́lẹ̀ fọkàn pé ìrìnàjò látòdò ẹ̀ gbé dé pé ọjà yìí ọ̀dà ẹ máa jẹun bẹ́ẹ̀. Èèyàn ìgbà mí báyìí èèyàn lè má rí kọ́bọ̀. Ẹ fọpẹ́ fọlọ́run. Ọlọ́run adúpẹ́ o. Ọlọ́run tèmi nídìí nù tèmi máa ṣe nítorí ní ìgbà yẹn ṣe lójoojúmọ́ ni inú yẹn máa ń dùn.
Mo tiẹ̀ fẹ́ bi yín, báwo ni ẹ ṣe máa ń cope pẹ̀lú Ká máa fi kásẹ̀ nìyẹn.
Ká máa fìyẹn náà kásẹ̀.
Bí bá ṣe máa ń cope pẹ̀lú, èmi sì mi mọ̀ bó ṣe ń ná ẹran. Tí n bá fẹ́ rẹ ẹran, mo kàn máa ní ẹgẹ́ ẹran 2,000 fún mi. Torí ẹ̀ mo ṣe máa ń lọ sídìí oníkìlò. Báwo lẹ ṣe máa ń cope pẹ̀lú àwọn ìyá wa tó máa wá ń nájà yẹn, tó máa di pé ẹ máa lọ o, tẹ́ bá rà, tẹ́ bá ṣe, tẹ́ bá mọ̀?
Mo sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ àpáta tí ojú ti là. So kò sí èèyàn tí ń bọ̀ sí alápàtà tí ń búyàn mọ́ ní ìsìn. Kò tí alápàtà tí ń búyàn mọ́. Alápàtà tó bá búyàn mọ́, á jẹ́ pé bóyá wọ́n ṣẹ̀ gbàyè.
Ó ṣe gbẹ̀ṣẹ́ ni.
So tó bá nájà, so ẹlòmíì máa ń búyàn. Ẹni tó rajà lówó yẹn gangan. Tí èèyàn bá tajà fún, á tún padà máa búyàn lọ tí ó máa kún lọ.
Ara ẹ̀ náà
A máa kún lọ bí torí bí ìlú tiẹ̀ ṣe rí sí i gan-an ni mo tẹ̀síwájú kí n sọ̀rọ̀ débẹ̀.
Èmi tiẹ̀ bí báyìí, èmi like pé kéèyàn máa nàjà lọ́wọ́ mi.
Ẹ máa ta dáadáa.
So àwọn ẹni tí wọn, àwọn customer mi ti ẹ̀ mọ̀. Àwọn míì bó ṣe wà yìí, mo mọ̀ àwọn tó máa ń nájà ní gbogbo customer tí mo ní. Mo mọ̀ àwọn tó máa ń pẹ́ gbowó. Ẹ bá So life tèmi nìyẹn.
Ẹ bá ń ta dáadáa.
Ẹ̀yin tẹ́ ti sọ pé ẹ̀yin prefer kí àwọn customer yín kọ́ ní ó yá ìgbowó ẹ bá mi ta ju pé kán nájà lọ.
But wọ́n dẹ̀ máa, wọ́n máa sì ti wá ń gbà mí ju àwọn tó máa ń nájà lọ.
Àwọn tẹ̀ ń gẹran fún máa ń ṣì tí.
Ẹlòmíì máa ń wò pé ẹni yìí ó sì ń tọ́ da fún un. Ẹlòmíì dẹ̀ eléyìí, ẹ máa fi sí, ẹ bá fi sí, ẹ bá fi sí, ẹ bá fi sí, ó ti kọjá owó rẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ wá máa fi sí.
Nígbà tó bá fẹ́ yọ yín lẹ́nu, ẹ wá, ẹ wá.
Yọ wá lẹ́nu, kó bá di ìjà.
Ẹ wá ọlá, jẹ́ ká ṣe lè ká tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn bàbá wa nínú ilé, nígbà táwa náà ṣì ń dàgbà ńgbà yẹn, táwọn ìyá wa bá ń múra pé àwọn lọ sọ́jà, àwọn daddy wọn máa sọ pé, "Ah, o fẹ́, torí pé o fẹ́ lọ sọ́jà, o fẹ́ lọ rẹran, ló ṣe ń múra báyìí, ló ṣe ń múra báyìí." Kí ló dé tó ṣe yẹ pé wọ́n máa ń dùnnú mọ́ yín pé àwọn obìnrin wọ́n máa wá sọ́dọ̀ yín, wọ́n máa ń pẹ́, wọ́n máa wá rẹran, wọ́n máa wá ṣe gbá?
Òótọ́ ni inú mi wọ́n máa ń sọ, bọ̀ inú wọn ló ní kúnlọ̀ mọ́ ká. Inú tèmi lèmi máa ń mọ̀.
Àbí?
Ah, èmi máa ń sòtọ́ ọ̀rọ̀.
Àbí nǹkan tó béèrè tó yẹ kó béèrè ni pé kí ló dé táwọn ọmọ ẹlẹ́ran fi fẹ́ràn abo?
Ẹ mi fẹ́
Torí tó bá rí ẹni ẹlẹ́ran kan ni mo ti sọ ńgbà tá Pé wọ́n á sọ pé wọn ò ní fẹ́ ìyàwó kan, wọn ò fẹ́ ìyàwó méjì.
Mi fẹ́ fi gbogbo ẹnu sọ ní.
Kí ló máa ń fà á?
Ṣé wàá rí
Nítorí ọkàn balẹ̀ pẹ́ran wà ní.
Ẹlẹ́rẹ́ kan gbó kọ́ lérí. Kò sí oní ò sọ pé nǹkan tí ó like obìnrin. Àwọn kan kàn fọkọ, wọ́n kàn fọkọ, wọ́n kàn fojú sí
Lóòótọ́ ni o, torí Wáídì gan like obìnrin.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn fojú sí Ẹlẹ́ran.
Wọ́n kàn fojú sẹ́lẹ́ran ni.
Ẹlẹ́ran yìí tó ọ̀tẹ̀rẹ̀ mi, ó yán lè ju ẹlẹ́ran lọ.
Ṣé bóun là ń mọ́?
Àwọn alápàtà sí
Òun là ń kàn
Ó má jẹ́ pé ẹran lẹ fi ń gbà ìyàwó náà ṣe ń sọ bẹ́ẹ̀.
àwọn Àwọn alápàtà ò sí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn.
Wọn ò ṣe bẹ́ẹ̀ mọ̀ ń sìn, iṣẹ́ alápàtà ti yàtọ̀.
Upgrade.
Ká ní káwọn daddy fọkàn balẹ̀ tí mummy bá láwọn fẹ́ lọ rẹran.
Bọ́ òótọ́ ni, àwa kì í ṣe
Ẹ fẹ́ sọ kankan ní but.
No, mo sọ náà, mo sọ lọ. Àwa kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa.
Ó dáa ẹ, nítorí àsìkò wa ó ti sáré, wọ́n tẹ̀ tí ń ṣẹ́jú sí wa nílé. Ẹ kàn bá mi gba àwọn oníṣẹ́ ọwọ́ bíi tiyín ní àmọ̀ràn tàbí àwọn ẹlẹ́ran tó kù tí wọ́n sì ń ṣe màgòmágó kámúkanmọ́kan, ká tẹran lómi, ká ṣe gbogbo ẹ̀ ní àmọ̀ràn kékeré ká máa fi yẹn dágbére lórí ètò.
Ẹ mọ̀ pé wọ́n ní bó bá ṣe mọ lògùn ọmọ. So bí owó yẹn bá ṣe tó, owó business yẹn bá ṣe tó ni yóò ṣe rajà sí. Ipá náà máa lọ ra ẹran olómi. Ètò kò sí ẹran olómi, kàn wọ́n pé èmi náà kàn wọ́n gbé ẹran olómi ni. Wọ́n kàn lè bọ̀ kódà kò sẹ́ran ní ìbáyé sìn. Ẹ̀rù mi wà ní ìṣẹ́jú mẹ́sàn-án pé.
Ẹran tí ò gbóná máa ń refer sí bí ẹran olómi.
Ok, ní ẹ máa sọ bẹ́ẹ̀. Ọ̀ kò pọ̀ sí pé èèyàn pé ẹran tí ò gbó.
Tó jẹ́ wípé ẹran tó ti ní gbé kaná tá ti ṣe bẹ́tẹ́bẹ́tẹ́.
Láti ṣe bẹ́tẹ́bẹ́tẹ́.
That's mean pé ẹran pọ̀ oríṣiríṣi. Màlúù pọ̀ oríṣiríṣi.
Aha, sì ráyè sọ̀rọ̀ débẹ̀.
Àánú dẹ̀ ní kéèyàn máa rí gbà. Àánú ní ara ṣẹ́ àpáta tí mo ló le náà nìyẹn.
Kéèyàn má lọ rọjà tí ó pé.
Ẹlòmíì ò ní fọkàn sí pé ẹran máa padà rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ máa rà, máa rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ sì pọ̀ tá a fẹ́ sọ torí wọ́n tẹ̀ tó ti sọ ọ̀rọ̀ kan tí wọ́n ní ẹran pé oríṣiríṣi, oríṣi ẹran mélòó ló wà? Torí wọ́n ní akọ ẹran, ẹran.
Abo. A ní ẹ má ra abo o, máa ń pẹ́ kó tó jiná o.
Bọ̀ ní ìsìn, èmi máa ń sọ fún àwọn customer tèmi, tí n bá ta ìwé ẹran fún customer mi, àbí ta ẹsẹ̀ ẹran fún wọn, máa ń ta ẹsẹ̀ ẹran fún àwọn ẹlòmíì. Ó pé ẹlòmíì gan sef gan kò ní tí ì sanwó kan tí tó pè mí lọ bá. Abo dẹ̀ ni.
Á dẹ̀ tú, á dẹ̀ tètè jiná.
Ó dẹ̀ mọ̀, mo tún wọ́n máa ń sọ fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí. Àwọn ní magí ló máa ń tà. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn magí, ẹ fi bọ̀. Ẹ má bọ̀ pọ̀ mọ́ ẹran o. Ẹ bọ ẹsẹ̀ ẹran lásán. Kẹ́ fi kíní ẹ bọ̀, wọ́n ń ta àwọn magí náà ló ń tà. Adé rọ̀ pẹ̀pẹ̀. Ìyàwó mi máa ń lò.
Kò dẹ̀ ní àrùn kankan tó lè ṣe fara.
Ìyàwó mi. Tí n bá fẹ́ jẹ ẹran ní weekend, Saturday máa dé gbé, máa dé gbé fún ẹ.
Ga jù.
Ọ̀yá.
Ṣe rí báyẹn o, ìyàwó wọn ń gbádùn ẹran gan nìyẹn, àwa la máa kówó rọ̀gùrọ̀gùn lọ rẹran.
A sọ pé kó bọ̀, adé bọ̀, adé bọ̀. Mo gbà pé gbogbo àwọn tó bá wá kí mi weekend Ní Sunday yẹn pé, ẹ lẹ́rẹ́, ẹ ló ń bá torí ìrù ẹran wálé mi.
Ó ga.
Tí gbogbo àlẹ́ owó ìrù ẹran tí wọ́n ju kéèyàn máa gbúrò ẹran wálé wọn jẹun lójoojúmọ́ lọ. Ẹ ló ń bá torí ìrù ẹran wá.
Èló ní ìrù ẹran tó wẹ̀ kéré jù sí?
At least ìrù ẹran kéré yẹn, ó ní 8,000 tó bá bẹ̀rẹ̀ tó kátó.
Tó kátó 8,000.
8,000.
Èèyàn dẹ̀ lè gé sí bíi mélòó?
Ah, ó máa ń pọ̀.
Tó bá gé, gápá kan, gápá, gápá kan, wọ́n máa ń pọ̀.
Ó lè gé sí Bíi 30, tá bá gé dáadáa.
Wọ́n máa ń tó, wọ́n máa ń tó 20.
Wọ́n máa ń tó 20.
Wọ́n máa ń pọ̀ báyẹn, láti gbádùn pé ẹ jẹ ìrù ẹran.
Ẹ jẹ ìrù ẹran.
Life tèmi nìyẹn.
Ẹ ṣeun àlejò wa, àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré.
Àwa náà ò ní pẹ́ nínú owó.
Fún àwọn tí wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé ẹ wà lórí Facebook àbí orí Instagram?
Gbogbo ẹni mo wà.
Ah, ah, ó ga.
Mo wà lórí Facebook, Instagram, ní WhatsApp.
Ah, ah.
Ẹ sì fi WhatsApp lẹ̀. A fẹ́ káwọn èèyàn kan máa flash yín lásán. Ẹ kàn sọ Facebook àti Instagram.
Instagram.
Ó yá, kí lorúkọ yín lórí?
Orúkọ mi náà ni Agbowórin náà ni.
Agbowórin.
Ẹ bá tẹ Adédigba Agbowórin náà ni mo ń jẹ́.
A bá ń bẹ̀.
Adédigba Agbowórin lórí Instagram, lórí Facebook.
Agbowórin.
Ó dà, gbogbo ibi tí ẹ lè ti bá àlejò wa pàdé, wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò léni. A sì gbádùn wọn pàápàá torí ètò yìí ó kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀, ó sì tún dá Ó dá wa ní Ẹ̀kọ́ náà ni.
ẹ̀kọ́.
Ó sì tún dá wa padà sẹ́yìn díẹ̀, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹran àti àpáta ní àwọn ọdún tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn. Wọ́n là wá lọ́yẹ, wọ́n rán wa létí. Ẹ o, ẹ ṣé oníyanṣẹ́ ọlọ́kà ṣe. Gbogbo yín tá jọ ṣètò pé pátápátá la kí pé ẹ ṣeun gan. Ẹ kú fọmọnìyàn ṣe. Èkejì mi ó yá, jẹ́ ká máa dágbére lórí ètò.
Tó, À ń dágbére lónìí o. A ò ní dágbére lékú lọ́wọ́ o. A ó máa wá láṣẹ Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba.
Ẹ̀yin náà la ó sì máa bá lọ́lá Ọlọ́run. Mo lérò pé ẹ̀yin náà ti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Agbowórin Alápatà.
Àṣejèrè.
Àṣejèrè ní tiwa àbí? Ẹ̀yin náà lè bá wọn pàdé lórí gbogbo àwọn handles wọn èyí tí wọ́n ti fi. Kò sí iṣẹ́ tó ṣe fojú di o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Kò sí iṣẹ́ tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Ọlá tó bá Tó bá wò dáadáa ní ọ̀sẹ̀ yìí, gbogbo àwọn àlejò wa tá gbé wá pátápátá, wọ́n discover ara wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ṣàwárí ara wọn.
Wọ́n discover, wọ́n ṣàwárí ara wọn. Wọ́n yẹ bàbá wa Agbowórin yìí náà dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ní bàbá wọn ti máa sọ fún wọn pé ẹran ló máa ta, wọ́n ti rò pé olùyà ló ń tẹran.
Kí ni bàbá ń sọ yìí? Wọ́n náà wọ́n á tẹ̀ tún Pé ẹran má jẹ́ mi ò tẹran.
Tó wá tàka sẹ́yìn pé Olùyà ló ń
Ẹran iná fi ń bọ́ ọmọ, iná fi ń bọ́ ìyàwó.
Kódà wọ́n fi bọ́ òbí gan kó tó di pé wọ́n dẹ̀ sì fi ń bọ́ ìyá wọn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín. Kí lẹ̀yin náà ń ṣe tẹ́ fẹ́ jẹ́ káyé mọ̀? Kí ni ìrírí yín? Ẹ̀yin náà wá tẹ́ sí gbangba, àwọn èèyàn máa kọ́ ẹ̀kọ́ púpọ̀ ńbẹ̀. Ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Lọ́gán la máa dá yín lóhùn, tá ó sì fèsì sí ìbéèrè yín. Ẹ̀yin fẹ́ gbé polówó wá tàbí fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ lọ pàdé mi lórí Instagram àti ẹ̀rọ alátagbà Twitter, Instagram àti Twitter @ayọ̀ngbénú_alága, ayọ̀ngbénú @_alága. Kí máa fi yìí ṣe déédéé síbí ẹbí kí ọlá kó kásẹ̀ ètò ńlẹ̀.
Ó dáa, ó dáa, ó dáa, ẹ ṣeun gan ni. Bí mo ṣe ń sọ lọ pé ká kúkú lo òwe àwọn àgbà tó pa á mọ́ àwọn ẹlẹ́ran. Wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n Kọ́ ìyẹn ò jẹ́.
ó ń fa ọ̀fun.
Àsìkò wa ti sáré lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí gbọ̀ngàn tí ò kọ́ mọ̀. Tẹ́ bá bẹ̀ mí náà sọ̀rọ̀ lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo òrùngbà yín ṣọwọ́. Ẹ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí TikTok, ẹ pé ẹ ṣé, ẹ kú fọmọnìyàn ṣe. @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, ẹ lọ follow mi, ẹ lọ subscribe, ẹ lọ comment, ẹ lọ wo gbogbo àwọn ètò wa tàtẹ̀yìnwá pátápátá náà lẹ máa rí díẹ̀díẹ̀ tẹ máa fi ṣe èyí mọ́mọ́ àdùn, àdùn èyí mọ́mọ́.
adùn Oyin.
Tẹ́yin bá wá dàbí Ọ̀gbẹ́ni Agbowórin ẹlẹ́ran alápàtà, tẹ́yin náà fẹ́ bá wa darapọ̀, ẹ ṣáà ti kàn sí wa, a máa dá yín lóhùn náà ni. Ẹ gbogbo polówó ọjà yín wá, ká bá yín polówó ẹ̀ ká jẹ́ kó gbogbo aṣọ. Ọ̀gbẹ́ni Agbowórin, èkejì mi, jẹ́ a máa juwọ́ fún àwọn ará ilé pé láyọ̀ látún pàdé.
Láyọ̀ láyọ̀ la ó máa pàdé o. Ó yá, Agbowórin, ẹ juwọ́.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan